Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyá àbèjì kò ń ṣe ẹni tí ó pé kan lọ bẹ́ẹ̀ yẹn títí. Ọkọ ẹ̀ ló fi ṣe ìkẹta ara ẹ̀, ìyẹn ni bàbá àbèjì. Ṣé ẹ wá rí àwọn ẹbí ìyá àbèjì bẹ́ẹ̀ ṣe rí bọ́ ṣe rí yẹn? Lóòótọ́ àwọn náà ò ní, ẹ má kàn máa wò pé gbogbo mẹ̀kúnnù lèbi ń pa bẹ́ẹ̀. Àwọn náà ò ní, ṣùgbọ́n ebi ò pa wọ́n. Ohun táwọn náà ní ó ń tẹ́ wọn lọ́rùn. Ẹ̀ rí i pé ìyá àbèjì kúkú gbégbá bára wọ́n rí i ni. Àwọn ìyá àbèjì ò fi tara wọn ò gbà tí àwọn ẹbí ìyá àbèjì, wọn ò gbà tí òkété láti bí báyìí síbẹ̀ yẹn, nítorí àwọn náà ti ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ náà tipẹ́tipẹ́. Hello? Àwọn náà wọ́n ti ṣe kí ni, wọ́n ti ń gbọ́rọ̀ bàbá ọ̀rọ̀ Ike, wọ́n ti ń gbọ́ tipẹ́tipẹ́. Kò ń ṣe pé fún nǹkan míì, pẹ̀lú bó ṣe máa ń balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́, ó ti wá ṣe ohun tá a ṣe ń sọ wípé tá a bá ń rí nǹkan, ẹ jẹ́ ká tètè máa ké gbàǹjarè ẹ̀. Wọn mọ̀ pé ó máa ṣe dọ́dọ̀ wọn o. Bí eré bí eré bí eré bí eré, alábọ́rùn ó di ẹ̀wù o. Bí eré bí eré bí eré bí eré, ta ní message mi? Ah, ṣáwọn èèyàn ti pè mí bíbá tẹ́lẹ̀ ni. Àìtí lè fi nọ́mbà síta báyìí, ẹ má tí ì pè wá wọlé. Ẹ má tí ì ṣe kí ni, ẹ má tí ì pè wá wọlé. Bọ̀. Bàbá àbèjì, ṣe rí nǹkan tí wọ́n fẹ́ ṣe? Ìfùgànjọ́ tí ìyá àbèjì máa kú, landlord gan ló kó owó fún bàbá àbèjì wípé ọmọbìnrin yìí ti sick látijọ́jọ́ yìí. Even wọ́n kàn gbé ìyá àbèjì ilé tó lọ kó wọn sí yẹn, ilé tí ìyá àbèjì kú sí látijọ́ tó lọ fi pamọ́ síbẹ̀. Wọ́n ń wá ẹ o, wọ́n fẹ́ pa ẹ o, wọ́n fẹ́ ṣe kíní o, wọ́n lọ fi kóòdì ẹ̀ síbẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń ṣe fún Fọlá, bó ṣe ń ṣe fún ẹnu ìṣó. Wọ́n lọ fi pamọ́ síbẹ̀. Ibo wá ni nǹkan tán náà ń gbé lọ fún wọn lóṣooṣù? Ibo ni ibo lọ́n ti ń lọ gbé fún wọn? Báwo ni wọ́n ṣe ń dọ́dọ̀ wọn tí landlord ò rí wọn? Landlord ń jẹ́ kó yé àwa ènìyàn wípé látijọ́ tó ti wá fi síbẹ̀ o, ẹ wọn òun ò rí èèyàn kankan kó wá wá rí. Ta ni ó wá ń kó hundred hundred thousand wá fún ìyá àbèjì tí Ike ń sọ? Ta ni ó ń wá kó owó wá fún àwọn ìyá àbèjì? Sọ fún yín pé a máa máa fọwọ́ bo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lójú. Ẹni tó bá ti ní ojú mẹ́ta, ojú mẹ́rin, òun ni kó máa bá wa ká lọ lórí ètò yìí. Bákan náà, ẹ kò gbọ́dọ̀ dárúkọ àwọn ènìyàn lórí ìkànnì yìí àfi tá a bá fẹ́ ṣe case míì. Bàbá àbèjì, ọ̀wọ́n tí òkété lè pè tọ́rọ̀ wọn tó jẹ́ pé bribe nǹkan kan tó yẹn tó ń gbà, àwọn ẹbí bàbá àbèjì ni. Àwọn ẹbí bàbá àbèjì àwọn ni. Àwọn ẹbí ìyá àbèjì ò fẹ́ gbọ́rọ̀ òkété rárá. Ẹ̀ rí i pé jọ́tọ̀ lọ ṣe tọ́lọ́ ń nà wọ́n lọ dá ọmọ padà tó ń lọ dọ́gbọ́n ṣe fídíò kí jẹkúrẹ́dí. Ẹ̀ gbọ́ bí àwọn yẹn ṣe ń sọ̀rọ̀, ẹ̀ rí i pé kò ń ṣe pé peace kan kan ò sí láàrin wọn.
Ẹ gbà mí, báwo lèèyàn ṣe ń ṣe NGO tí ò ní ní peace gidi láàrin àwọn ẹbí? Nígbà tí bí sister ẹ̀yìn ọlọ́wọ́ síbí bó ṣe re bí ò ṣe re, ìmíì ni wọn ò ní ṣe mọ́. Kí sister yẹn náà má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ ẹ kù lórí kíní yìí, pepper dem, pepper dem, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí ẹni tó bá gbéyàn wá, ẹ jẹ́ kó gbé, ẹ jẹ́ kó dá dúró ẹ̀. Pepper dem. Ṣé wọ́n ti ń flag wa nìyẹn ni? Ṣé wọ́n ti ń flag wa ni? Ṣé wọ́n fẹ́ ká ṣe show mọ́ ni? Kí ni ohun tó ṣẹlẹ̀? Àìtí kí la ṣì ń sọ? Ní ìgbà kan tẹ́ ẹ bá máa ẹni tó bá ń fetí gbọ́rọ̀ mi, mo sọ fún yín wípé ibi tí àwọn kálòyàn, ibi tó ti dùn tó dùn ṣe láyé tá a wà ń sìn náà ni wípé owó tó bá máa ṣe tó máa kó èèyàn jọ, bí kò sí hòtẹ́ẹ̀lì, bí kò sí hòtẹ́ẹ̀lì. King of Warrior, mo rí yín. Princess Florence, mo rí gbogbo yín ni mo kí, ẹ má bínú. Bíi kí èèyàn ṣí hòtẹ́ẹ̀lì, bí kò ṣí school, bí kò ṣí àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn èèyàn ṣáà máa máa wá. Àwọn nǹkan yẹn, ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra fún lásìkò tá a wà yìí. Ẹ̀yin ènìyàn, ẹ ṣọ́ra fún àwọn nǹkan wọ̀nyí ní àsìkò tá a ṣe kíni tá a wà yìí. Wọ́n ń flag show yìí gan-an, wọ́n ń flag show yìí o. Evidence wo la máa fi mọ̀ wípé òkété wà lára àwọn Nigeria NGO? Ó ṣeé ṣe, ó gbọ́dọ̀ dá wa lóhùn. Ṣó ti yé yín? Yẹ ẹ mo mọ Bisi Wise, mo kó gbogbo everybody general ní Bisi Wise, mo kó everybody general because wọ́n ní nǹkan kan. Ok, for example nsìn, kó jẹ́ wípé ọlọ́wọ́ síbí ní bóyá ńgbà tó ti parí iṣẹ́ tí àwọn ìyá àbèjì lára tán, kó tó wá kẹ́, kó má yẹ pé ọlọ́wọ́ síbí tí ó ti wẹ̀, ó ti yán kọ̀ọ̀kan, kó tó wá dọ́gbọ́n gbà lọ́wọ́ wọn. Ṣé nǹkan tá à ń wí la máa máa wí? Àbẹ́ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ń ṣe dáadáa. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣe dáadáa láti ọjọ́ tí àwọn aráabí ti lọ fi wọ́n sínú ilé tí wọ́n fi ń wọ̀nyí lórí Facebook? Ilé yẹn kọ́ ni wọ́n fi wọ́n sí. Ìfù gan àti jẹun ọ̀ràn ni. Ọ̀nà wo ni wọ́n fi àti jẹun ọ̀ràn ni ọ̀ràn. Ṣé wá wo bàbá àbèjì tí wọ́n wá wò wípé bàbá àbèjì tẹ́ rí yẹn, tẹ́ rí wípé wọ́n dọ́gbọ́n bájà, tó bá ti rí wọ́n máa lù ní, wọ́n máa ṣe kíní ni. Bàbá àbèjì náà pariwo síta ńgbà yẹn, wọ́n rí wípé bàbá àbèjì rí àṣírí nǹkan tí ọ̀wọ́n náà wọ́n ń ṣe. Ilé tẹ́ ẹ fi wá sí òun kọ́ ni ọlọ́ fi wá sí ń sìn yìí o. Ilé tẹ́ ẹ fi wá sí lójú fídíò òun kọ́ la wà o. Ìbínú yẹn ó jẹ́ kó lé bàbá àbèjì dànù. Ṣùgbọ́n wọ́n wá mọ̀ pé bàbá àbèjì pé bí àwọn èèyàn tó ṣe lọ́sùn lọ pé bàbá àbèjì lẹ́yìn ẹ, wọ́n wá tún lọ pé bàbá àbèjì, wọ́n lọ ṣe kí ni, wọ́n tún wá lọ pé bàbá àbèjì lẹ́yìn, wọ́n lọ sẹ́tù pẹ̀lú ẹ̀. Má bínú, má ṣe kinní kan, ó ti yé ẹ, má wọ̀rí, má ṣe gbá, má ṣàwo. Òun ló fi ń bàbá àbèjì wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nígbà tí sickness yìí wá ń le, bàbá landlord náà máa ń sọ fún wọn pé ṣé ẹ̀ nílùú ni, ṣé ẹ̀ ní family ni, ṣé ẹ̀ ní family ni? Ẹ gbé arábìnrin yìí, ẹ gbé lọ sọ́dọ̀ wọn ẹbí ẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, láti ìgbà tí òkété ti ajá kí wọn, ó pé ọdún kan bí nǹkan kan, Bí ọwọ́ tí àwọn lọ́wọ́ síbi ti fi wọ́n sílẹ̀ láti ìgbà náà, ó ti tó bí ọdún bíi 2 báyìí tọ́wọn ẹbí ìyá àbèjì, láti ìgbà tó ti mú wọn kúrò, tọ́wọn lọ́wọ́ síbi ti yọwọ́ kúrò, àwọn ẹbí ìyá àbèjì ò rí wọn o. Àwọn ẹbí ìyá àbèjì wọn ò rí dìgbà tó fi kú yìí. Àwọn ẹbí ìyá àbèjì wọn ò fojú kan ìyá àbèjì ti di bó ṣe kú yìí. Owó tí àwọn landlord yẹn gan, 8,000, nígbà tí bàbá àbèjì kan sọ pé kò sówó lọ́wọ́ òun. Wọ́n ní àárọ̀ àná ni landlord pé ṣó ti yé yín? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo mọ̀, mo mọ̀. Ṣé ẹ rí bàbá landlord, ó wá pe bàbá àbèjì pé lónìí lónìí yìí, arábìnrin yìí bákúbálà ló wà, bó ṣe ń wúkọ́ ló ń gbẹ, kọ́wọn ọmọ òun má gbọ́dọ̀ ṣeré lọ sọ́dọ̀ ẹ̀, kọ́ má lọ kó nǹkan kan wálé, wá gbé lọ sí ọ̀dọ̀ wọn family kẹ́ ẹ lọ tọ́jú ẹ̀ látijọ́ tó tẹ̀ ti gbé wá bí. Òun ò dẹ̀ fẹ́ gba arábìnrin yìí nígbà pé torí àwọn ọmọ tóun rí lọ́wọ́ ẹ̀ lòun ṣe gbà á. Òun ò mọ̀ kó náàárẹ̀ lára, ó ti ń ṣàárẹ̀ gan kó tó dọ́dọ̀ wọn ń bẹ̀, ṣùgbọ́n òun wò wípé torí àwọn ọmọ yẹn ń pé bóyá nǹkan tó ṣe nǹkan minor ni. Wọ́n ní bíá bíi 4 days, bíi 4 days, ọ̀nà ó lọ sí hospital. Wọ́n ní bíi 4 days ó lọ sí hospital. Nígbà tó dé, òun sì ń béèrè pé kí ni tó ń ṣẹlẹ̀, kí ni tó ń ṣẹlẹ̀. Òun dẹ̀ sọ fún wọn wípé ó yá, wàá máa gbé arábìnrin yìí lọ sọ́dọ̀ àwọn èèyàn yín kó take care. Ó ní kò sówó lọ́wọ́ òun. Ìyẹn ẹni tó ń sọ pé wọ́n fún 100,000 lóṣooṣù o. Landlord náà lòun tọwọ́ bàpò tó fún wọn ní èlò, ló fún wọn ní ₦8,000. Kí Ọlọ́run rí ẹ, my dear, jẹ́ kí èèyàn rí ẹ, èèyàn ló máa ṣe ẹ̀rí rẹ. Nígbà tó fẹ́ ṣèrànlọ́wọ́ fún àwọn ènìyàn, àwọn ẹbí wo ló jókòó síbẹ̀? Àwọn wo ni ó wà níbẹ̀ tẹ́ ẹ jọ jókòó pọ̀ nígbà tó fẹ́ ṣe àwọn ìdílé yìí lóore? Ṣé bí wọ́n ṣe ń rìnrìn NGO ló ṣe ń rìn? Ṣé bí wọ́n ṣe ń rìnrìn NGO ló ṣe rìn? Ẹ wá wò ó, ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ń wá ná ń ṣe láti bí ìjẹta, láti bí ìjẹrin wọn ṣe. Ẹ má gbàgbé o, wọn ṣe give away o. Ẹ wo gbogbo orí platform àwọn tó ń sponsor wọn yìí kiri, ẹ lọ wò ó, ẹ rí i pé wọ́n náà ń ṣe give away ọjọ́ òbí. Nígbà tí arákùnrin Akínwùmí yìí, nígbà tí òun náà tó máa kú ńgbà yẹn, ṣe mọ̀ pé during give, nígbà tó kú tán, during give away, ẹ̀yin òkú là ń jẹ sàárà, òun ló fi jẹ́ wípé ìyàwó ẹ̀ lọ́ fún ní give, lọ́ fún lówó. Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Hello sister mi ọlọ́wọ́ ṣíbí one, ọmọ ọmọdẹ́gbẹ́ mi, ọdẹ́gbà mi, ọmọdẹ́gbà mi, gbogbo lẹ̀mí títí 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 títí. Ṣé ohun tí mò ń sọ fún yín ṣó ń yé yín? Èmi ò ní àwa ń sọ, à ń ṣe analysis kéékèèké, a dẹ̀ ń béèrè wọn question kọ́ wá dá wa lóhùn. Àwọn ọlọ́pàá wo ló sign NGO wọn? Good morning, mo kí gbogbo yín. Tiwa Smith, mo kí yín. Ẹ rí i pé tí gbogbo nǹkan bíi jàǹbá tó bá fẹ́ ṣẹlẹ̀ yìí, kí ló fi ń káǹdì wọn á náà wọ́n tún ń ṣe give away. Ọlọ́run má jà. Èló la wá fẹ́ ná nígbà tí bíi Ghana must go bíi 10 bá wà nílẹ̀, tá a wá mú kan, tá a tún wá wò pé jẹ́ ká tún fi da ìwọ̀ sómi.
Ọmọ ọ̀rọ̀ máa fọ̀rọ̀ bo ọ̀rọ̀ yìí mọ́lẹ̀. Èló la fẹ́ gbé fún àwọn ọlọ́pàá? Ọlọ́pàá gan ò gbọ́dọ̀ ọ̀ gbowó mọ́. Ọlọ́pàá tí ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ. Àwọn ọlọ́pàá sọ wípé wọn ò gbọ́dọ̀ sin ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá jẹ́ kó yé àwọn ènìyàn wípé ọmọ yìí o, wọn ò gbọ́dọ̀ ṣe kí ni, wọn ì tí ì gbọ́dọ̀ sìn. Hello, ǹjẹ́ ẹ mọ case tó wá tó jẹ́ ẹ́? Èèyàn kan jáde fún yóò sọ fún yín pé kí ni ohun tó ṣẹlẹ̀ yìí kò yàtọ̀ sí modern case. Hello. Àdìsá, ah, àǹtí mi, iṣẹ́ yín ọlọ́wọ́n máa dé ládé. Ẹ̀yin ní ṣe rí àágùn iṣẹ́ tẹ̀ ń ṣe, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́, tẹ̀ ń tajà, àágùn iṣẹ́ yín ló ń jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń náwó. Ṣe rí àwọn tá a bá ń tó ń wá ìfàkiri, ìfàǹfàyàn láṣọ ya, òun là ń sọ ìta tó kókó là ń rọ́fà di tí. NGO ṣé kò ní àdírẹ́sì ni? Àbẹ̀rò pé ilé ṣé mọ́níjà ló ní NGO ni? O gbọ́dọ̀ ní, because ìlànà NGO ò lè fún ẹ láì níbi tó fẹ́ wá ẹ sí. Ìlànà NGO ò ní fún ẹ láì níbi tó fẹ́ wá ẹ sí. Ibo ni ibi tó o ní? Ṣé ẹ rántí wípé food bank home ló lóun fẹ́ kọ́ níbi ọdún bíi 2 sẹ́yìn, which ilé nǹkan tó àwọn ní NGO tó máa rí nǹkan gbà, àbí ibo ni ilé yẹn wà kí wọ́n tó fún ẹ? Ta lẹni tó sàn yẹn? Ọlọ́pàá wo ló wà ńbẹ̀? Àwọn lọ́ọ̀yà wo lẹ́jọ́ jókòó? Family àwọn tó ń gbé wá wo lẹ́jọ́ ní àjọṣepọ̀ tó fi ń gbé wọn wá? Àwọn family ìyá àbèjì tẹ́jọ́ jókòó, àwọn dà? Má mú family bàbá àbèjì wá, torí family bàbá àbèjì kan ló bí ìyá àbèjì, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ìjì ò tí ì túfọ̀ fún àwọn ẹbí ẹ̀ báyìí báyìí. On the run gan ni bàbá àbèjì wà. Kí ló ń sá fún? Tí yóò bá sí nǹkan tó ṣe tí ó ṣẹlẹ̀, kí ni àgbẹ̀ kí ló ń ṣe lóko kejì ẹ̀ nírọ̀lẹ́ máṣálẹ́? Kí làgbẹ̀ ń dúró lóko lóko fún lálẹ́ tí yóò bá ń ṣe pé ó fẹ́ dóògùn lẹ̀, á jẹ́ kó fẹ́ jíṣu oníṣu wà. Àbèjì ó ní ẹjọ́ jẹ́ ní àgọ́ ọlọ́pàá because ìyàwó ẹ̀ lọ́jọ́ fẹ́ rí wọn tẹ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀ tó di wípé lọ mú wọn wá láti bí? Ṣé Àbújá jẹ́ ibùgbọ́n kí èèyàn fẹ́ lọ sí Australia tó jú jìn, o ò lè fọsẹ̀ kan, o ò lè fi ọ̀sẹ̀ kan fi rìn. Kí ló dé nígbà tí àwọn ọlọ́pàá, kí ló dé tí ò sọ fún àwọn ọlọ́pàá wípé mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ yìí mọ́? Ó sọ fún wọn ní àgọ́ ọlọ́pàá pé àkàtà ẹ ní àwọn ọmọ yìí sì wà, ní àwọn ẹni yìí sì wà. Kí ló dé? Kí ló sọnù tó ò mú lọ fún wọn? Àwọn wo ló wà lẹ́yìn arábìnrin yẹn? Yẹn ọlọ́pàá, ẹ bá wa béèrè. Ta ló mú nǹkan lé ẹ lọ́wọ́? Kí ni wọ́n sọ fún ẹ nípa ìyàwó ẹ? Kí ni wọ́n promise ẹ? Kí ló ṣe fún arábìnrin yìí? Ṣó o yí lọ́rùn? Nítorí nígbà tí bàbá landlord sọ fún ẹ wípé òun fún ẹ lówó pé kó o gbéyàwó ẹ, kò pẹ́ kò jìnnà ló pe padà wípé ó ti dákẹ́. Kí ló ṣẹlẹ̀ láàrin yẹn? Ẹ̀yin èèyàn mi, gbogbo nǹkan tá à ń sọ yìí, tí ò bá sí ibo ni bàbá àbèjì wà? Ṣe bóun ló yẹ ká máa fọwọ́ lé léjìká báyìí? Ṣe bí bàbá àbèjì ló yẹ ká máa sọ pé pẹ̀lẹ́, ó kó ara fẹ́ra kù, pẹ̀lẹ́, báwo ló ṣe máa tọ́jú àwọn ìbejì, pẹ̀lẹ́, báwo ló ṣe máa tọ́jú àwọn ọmọ tó kù, pẹ̀lẹ́, báwo ló ṣe máa ṣe lé ayé? Ó ṣe jẹ́ pàwọn aláṣẹṣẹ ń wá bàbá àbèjì. Bàbá àbèjì ló yẹ kó sáré kọ́kọ́ pariwo síta pé mi ì mọ̀ ń tọ́ ṣe fún un, mi ì mọ̀ ń tọ́ ṣe kinní báyìí, ìgbà báyìí ló ti ń sọ̀rọ̀ báyìí létí mi. Mi ò gbogbo nǹkan tá à ń bá yín sọ yìí, ẹ̀yin náà ẹ kàn sáré wò ó. NGO àpàpàǹdodo lójijì, àwọn wo ló verify NGO yìí? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Àwọn wo ló verify ẹ? Láàrin kan náà tá a kàn déédéé gbọ́rọ̀ ìyá.
Ṣebí torí ọ̀rọ̀ Fọlá ṣì wà ń ta, ọ̀rọ̀ Fọlá ni wọ́n fi ń bojú, tí wọ́n dẹ̀ ń ṣe, tí wọ́n ń ṣe nǹkan burúkú fún àwọn aráabí yìí lábẹ́lẹ̀ torí wọn ò náwó nítorí Ọlọ́run. Ẹ bá wa yáwọ́ sí i. Wọ́n ná àwọn èèyàn tó ń lò wọ́n ní bó ṣe ń pín ráìsì kiri, wọ́n ní bó ṣe ń pín ẹ̀kọ́ fìyà jẹ wọn aláìṣẹ̀. Àwọn tẹ́ ń government tẹ́ ń ṣóhun ló máa ń dìbò fún yín ni. Ìbò ìyá àbèjì tútù yọ kúrò ní ìbò. Ẹ má ṣe bẹ́ẹ̀ yìí, ẹ bá wa dá sí i. On flag, on flag gan. Ẹ bá mi, ẹ bá tẹ love and like, ẹ bá tẹ love and like. Ẹ má jẹ́ kó gba show yìí, ẹ má jẹ́ kó gba show yìí mọ́ wa lọ́wọ́. Ṣé ohun tá à ń sọ yìí, ṣó pọ̀? Àwọn awareness lásán làwa ń ṣe. Ṣáà túbúyàn tó bá tún yá tún náà bú èbú, ṣáà búyàn, àbúyàn, àbúyàn. Ẹ bá wa máa tẹ love and like, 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 love and like o, love and like, love and like. Ẹ má jẹ́ kó gbé show yìí lọ. Ẹ má jẹ́ kí wọ́n gbé show yìí lọ. Ṣé ẹ mọ̀ kí bí ìyá àbèjì toró jẹ́ pọ̀rọ̀ ìyá àbèjì wà ń ta, òun làwọn èèyàn ṣe fojú ṣùnùkùn lọ́ fi wò ó. Ṣé ẹ mọ iye èèyàn tó ti máa páyín l'underground? Ṣé ẹ mọ iye èèyàn tó ti máa páyín l'underground tí wọn ò dẹ̀ ní gbé wá ta? Hmm? Kí ló fi ń ṣe wọ́n? Kí ló fi ń ṣe wọ́n? Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń tí ẹ̀ka lẹ́yìn náà tá ń dì í. Wọ́n á gbé 10,000 lẹ́yìn lọ́wọ́ ẹ̀, àǹjọ̀nà wa gbé Ghana must go, wọ́n á gbé apẹ̀rẹ̀, ẹ̀ máa lọ fi kówó ní báǹkì wa. Ẹ mọ̀ yàtọ̀ ni owó tẹ́ ẹ̀ kó fẹ́ bí yín, ẹ̀ wá ń kó fẹ́ bí ẹlẹ́bí, ẹ̀ tún ní farare fi gbé wá. Àbí àwọn aráabí yìí ò mọ tó ń ṣẹlẹ̀ ni? Bàbá àbèjì, bá a ṣe ń rí landlord ilé ẹ ló yẹ ká ṣe máa rí ẹ. Ibo ló ságbà? Àwọn wo ló lọ sátì? Àwọn wo ló ń fọkàn ẹ balẹ̀? Àwọn wo ló ń kọ́ ẹ ní nǹkan tó ṣe máa sọ lọ́dọ̀ ọlọ́pàá? Ọlọ́pàá ń wá ẹ, ọlọ́pàá ń wá ẹ. Ìyàwó ẹ, wọn ò lè sìn láì ṣe wípé wọ́n rí ọ̀rọ̀ òdodo gbà. Ẹni tí ó nóun tó nóun ràn ìyàwó ẹ lọ́wọ́ gbẹ̀yìn, Ọlọ́run má mà jẹ́ aṣọ́re gbà. Ẹ̀yin èèyàn mi, ah, wọ́n flag show yìí gan. Ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ love and like. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ bá wa follow TikTok mi. Ẹ rí méjì ní TikTok Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀, ṣó ti yé yín? Ìkan followers ẹ ti pọ̀, ẹ lọ bá wa follow ẹ. Irú bó ṣe ń flag yìí, àwọn èèyàn á tún rí wò ń bẹ̀. YouTube wa Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀, ẹ lọ bá wa follow yẹn náà, ẹ lọ subscribe síbẹ̀. Àwọn videos kọ̀ọ̀kan náà ń wà ń bẹ̀. Ẹ má jẹ́ kó gbé bó ṣe ń gbé ṣe show, bó ṣe ń gbé show yìí, ó máa ń ro àwa náà lára. Ẹ̀yin náà ẹ wò ó, nígbà tí èèyàn bá wà tó wò wípé ìrànlọ́wọ́ lòun fẹ́ gbà o, àní kẹ́ ẹ sọ fún mi, àwọn tó náà ṣe tó fún ní scholarship, ẹ mú bíi mẹ́ta jáde tó wà ní tó ń kọ́ wọn ní school ní tó ń kọ́ wọn tó jẹ́ teacher. Ẹ fún wa ní bíi méjì tó ti wà ní Cambridge àbí láti jọjọ́ ìtọ́ ti ń ṣe kí tó àwọn tó ti àṣà ti gbọ́ pé àwọn ọmọ àwọn àgbàlagbà náà wọ́n fún wọn ní scholarship. Ibo lọ wà lọ́jọ́ tó ní scholarship tí gbogbo wọn gbà? Àná òkété tó ń bá wọn fún wọn ní kinní gan, ibo ló wà? Òkété fìlú òyìnbó lẹ̀, ó wá dúró Nàìjíríà. Òkété gan sá kíjokíjo fẹ́mi ara ẹ̀ ní.
Àwọn èèyàn ti ń follow, àwọn èèyàn ń follow mi. Thank you. Ṣọ́wọ́n bàbá bàbá tí òkú ni ẹni tó ṣoògùn owó fún, tó ní òun ò kú mọ́, tó ń fìyàn bọrí tàbí tó ń ṣe nǹkan kan tàbí nǹkan kan. Látìgbà tá a ti dé orí ìkànnì yìí la ti ń gbọ́ròyìn aburú lórí àwọn èèyàn wọ̀nyí. Eré la pè é, alábọ́run ti dòótọ́ o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ má jẹ́, ẹ má bo nǹkan kan. Ẹ̀yin ọlọ́pàá, ẹ má bo nǹkan kan. Nǹkan tá à ń gbọ́ láti àgọ́ àwọn èèyàn wọn, àgọ́ àwọn aláàbò ìlú, òun ni wípé òkété àwọn ẹni yìí náà ló wà lẹ́yìn ẹ̀. Ẹ rí i wípé láti ọjọ́ tí Tóyìn Ìdó Ọ̀gàngán tó ti mention orúkọ ẹni yẹn náà ni wọ́n ti ń fún ní pressure kiri wípé ẹni tó ní pé kó pín 10 million lélẹ́yìí, àwọn tó ní kó pín fún rẹ̀ wọ́n speaker ni. Àti ìgbà yẹn náà ni wọ́n ti ń fẹ́ involve lórí ọ̀rọ̀ Tóyìn. Ọlọ́run ló ń kó yọ. Ọlọ́run ló ń ṣe kí ni? Ọlọ́run ló ń kó yọ. Ẹ̀yin ìjọba, ẹ má jẹ́ kí ìyà jẹ àwọn ẹbí yìí gbé. Ẹ bá wa fojú tó, ẹ bá wa fojú tó. Ẹ má jẹ́ káwọn aráàlú òyìnbó kọ́ wa máa, àwọn náà ló máa, ẹni tó bá fòṣì tààyàn náà ló máa fi búùyàn. Ẹni tó bá fi òṣì tààyàn, àwọn ló fi ń búùyàn. Ẹ wo bí rate tí wọ́n fi ń fi owó, wọ́n ṣe fi ń ra, wọ́n ṣe fi ń gba ọpọlọ àwọn ènìyàn. Tí ò bá ní nǹkan tó ń gbé pamọ́, báwo ni ìyàwó èèyàn ṣe máa kú? Tọkọ òde ní délé àwọn tó kú, àwọn tó ní kò ní ló jẹ́ pé àwọn aláìṣẹ̀ máa béèrè pé o ò tí ì sọ fún àwọn ẹbí. Ló pe àwọn ẹbí ìyá àbèjì. If not, wọ́n ti ń fẹ́ ṣe kí ni, wọ́n kàn máa ṣe lóko òru ni. Ẹ tí àwọn ìbejì yẹn máa tún sì béèrè, máa tún ṣe àwọn ìwádìí kankan. Ṣé kí ni? Máa tún ṣe àwọn ìwádìí kankan. Àwọn ìbejì gbọ́dọ̀ lọ sọ́dọ̀ àwọn ẹbí ìyá àbèjì. Ibi tọ́rọ̀ dé yìí, àwọn òkété wọ́n ní access sí ọ̀dọ̀ àwọn ẹbí bàbá àbèjì o. Ẹ̀yin tẹ́ bá tún máa sọ̀rọ̀, ẹ máa tún bẹ̀rẹ̀ sí pariwo. Àwọn òkété wọ́n ní access sí ọ̀dọ̀ bàbá àbèjì. Kí la mọ̀ tó máa fún ọmọ ọlọ́mọ jẹ, àwọn ọmọ tí ò tí mọ̀ bí ó rí ń fọ́ wọn bí kíní. Kí la mọ̀ tó máa sọ wípé à ẹ kíní ìbejì ní kẹ́ ẹ lọ wá wá, ìtọ̀ ìbejì ni ẹ lọ wá wá. Èwo la mọ̀ tó máa tún béèrè? Èwo la mọ̀ tó máa tún béèrè? Gbogbo bá a ṣe ń sọ yìí, ẹni tí ò kàn, ẹni tí ò kàn kò lè mọ̀. Hello.
Hello.
Hello, sir.
Lẹ́gbàá òdòrò ọ̀rọ̀.
Daddy mi.
Lẹ́gbàá òróró ọ̀rọ̀.
Kò ní bàjẹ́, daddy mi.
Ẹ kú ètò.
Yes, sir.
Ọ̀rọ̀ sunukun.
Ojú ṣùnùkùn.
Ojú sunukun là fi wò ó.
Bẹ́ẹ̀ ni, sir.
Ló jẹ́ ń sọ lórí ṣóò tẹ́ ṣe earlier wípé bàbá àbèjì, ejò ti rárí wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí wọ́n ti rí wípé ìyá àbèjì condition ò ṣe é gbé wá síta, òkété ti prepare ahead. Òkété ti prepare ahead. Ìgbà tí wọ́n ní l'Àbújá tó ní kó lọ kó ìyá àbèjì àti bàbá àbèjì wá, òkété ti mọ ẹni tó lè yọjú, ọmọ ẹni tí ò lè yọjú. Ó dẹ̀ ti ṣe 360. Òun náà ló máa create fear fún bàbá àbèjì. Ǹjú bàbá àbèjì òbí ní jáde tá ń sìn, ó ti òun náà ló ti plant ẹ̀ sí life bàbá àbèjì.
Bàbá àbèjì ò bá fẹ́ gbé ẹrù tí ò ń ṣe tiẹ̀, tẹ́bí bàbá àbèjì náà bá fẹ́ ru ẹrù tí ò ń ṣe tiwọn, kí wọ́n bọ́ taṣọ tẹnu wọn o. Gbogbo ohun tó fi ń tan bàbá àbèjì, bó ṣe padà lọ bá bàbá àbèjì, ẹni pé ó wà, ẹni pé tẹ́ bá wo movement ọmọ yẹn, mo sọ wípé tí ò bá ṣe pé nǹkan kan wà ń díẹ̀ nígbà tẹ́ ẹ lo ọmọ tán, tẹ́ ẹ gba tẹ́ ẹ fẹ́ gbà lára ẹ̀, tẹ́ńjì ti lọ tó kù kòròfo, tó kù bọ́dì lásán. Báwo ló ṣe wá mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n kó ọmọ lọ? Báwo lẹni tó ń fún 100,000 ṣe wá ẹni tí wọ́n ti ń tọrọ tí lánàá fi 8,000 lẹ̀ pé kán tó gbé lọ sọ́sìpítù?
Bẹ́ẹ̀, ẹ ṣe.
Báwo lọ déètì tẹ́ ń gbé jáde látijọ́ yìí, tẹ́ ń bọ́ọ̀sì fún wa wípé gbogbo, in fact, that's almost ṣe rí Ọlọ́run àìsí ìdájọ́ Ọlọ́run sì yìí fast fast ni. Ṣé báwọn tó ń gbẹnu sọ̀rọ̀ alàgbà Gabriel náà ni?
Bẹ́ẹ̀ ni.
Báyìí ni kí ni analyse life èèyàn kan náà ni. Ṣé bóun ló di pé tó bá bọ́ sọ́wọ́ ìyàwó lẹ́nu, yóò bọ́ sọ́wọ́ ọkọ lọ́la, tó bá bọ́ sọ́wọ́ ọkọ lọ́la, yóò rìn mọ́ ìyàwó lọ́tùnba? Ṣé bóun náà ni? Ó tún ti òun ló gbé ló ní kí wọ́n bá mú bàbá àbèjì kan ṣe é kán lù anyhow, tó ní bàbá àbèjì lẹ́ni bí á ya bàbá àbèjì lẹ́nu pé ńjọ́ tó bá máa fa bàbá àbèjì kalẹ̀, yóò fa bàbá àbèjì kalẹ̀ as a murderer ní ẹ máa wò. Bàbá àbèjì, ẹrù tí òun ṣe tiẹ̀, Ọlọ́run má jẹ́ kó rù. Àwa tá tíyà àbèjì bú lánàá, tá a gba bullet fún, ṣé báwa náà la kù tíyà àbèjì lẹ́nu? Àwa náà la kú. Àwa tíyà àbèjì ti kabọ̀ lójú lánàá náà ni àwa náà la dúró tì lẹ́nu. Mélòó nù member wọn? Ẹ lọ gbogbo platform wọn náà wá update fún ìyá àbèjì tó ń ṣàdúrà fún lẹ́nu. Mélòó nù wọn ló ti ṣe show tó gbé jáde, tó wá ń ṣàdúrà fún ìyá àbèjì, tó wá ń rọ àwọn ẹbí ìyá àbèjì pé wọ́n kù rọ̀jú o, àní rírú ẹ̀ mọ́ o? Mélòó nù wọn ni? Ṣé bí ìyá àbèjì tó ti sọ wípé wàá di adiwú adigbà lọ́wọ́ ẹ̀ náà ni?
Àbí?
Ṣé ẹ mọ̀ pé bó ṣe sọ fún ẹnùsọ náà ni tó láwọn ọmọ ẹ̀ ò ní wúlò fún ẹni tó yẹ káàkiri ẹ̀rù pé bóyá bàbá ọmọ ni, tó lóun máa ṣe bàbá, òun máa ṣèyá fún.
Bẹ́ẹ̀ ni.
Tí ìyẹn náà ń dọ́kọ̀ rẹ̀ bá máa dé ní tó jẹ́ kọ̀rọ̀ tiẹ̀ ò rí bó ṣe rí lẹ́yìn ojú àwọn tí wọ́n ti fi kọ́ṣọ̀ síta tipẹ́ ń pé tẹ́ ẹ bá pa á, ẹ lè fi kọ́ṣọ̀ kankan lọ́wọ́ àmọ́ ní o ní ò tí ì jẹ́ kán ṣe yẹn bọ́ṣẹ́ tí ń sojú. Ṣé a rí ibi tí wọ́n ń bá ọ̀rọ̀ tó ń bá ọ̀rọ̀ lọ, gbogbo ibi tó lọ gọ sí látọ̀dọ̀ bàbá àbèjì gan tó rò kó lè lọ gọ sí, ìdájọ́ ò tí ì tó ní. Lélẹ́yìí tó wà lọ́wọ́ yìí, lélẹ́yìí tó tọrọ wọ̀ yìí, àsìkò ìdájọ́ nì. Ibi tó rò pé òun fi ṣe strength, ó máa Ọlọ́run á wá sọ di weakness mọ́ lọ́wọ́. Ẹ wo the first video tó upload tó gbé jáde, nínú ọdún tó take it down, Ọlọ́run sọ, Ọlọ́run ti ń bá a sọ̀rọ̀, kò tí ì yé. Tí àsìkò ìdájọ́ bá dé, gbogbo ibi tó gọ sí yẹn gangan, ibẹ̀ lọ́lọ́run, ibẹ̀ ní torchlight gangan ló máa dúró lé lórí. Bàbá àbèjì, ó ti mú mọ́lẹ̀. Tí wọn bá mú bàbá àbèjì mọ́lẹ̀, bí ò bá lè súnmọ́ àwọn ẹbí ìyá àbèjì, ṣé kò tún lè bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ni? Ṣé kò tún lè bá landlord náà sọ̀rọ̀ ni pé bàbá, bó ṣe rìn bó ṣe rìn ní kò máa ń ṣọwọ́ tèmi náà? Ṣé bàbá àbèjì kan ló yẹ kó kọ́kọ́ gbé sí, kọ́kọ́ kó gbé síta ni?
Òun ni.
Owó mà ti pa mọ́ mi lọ́wọ́ o.
Òun ni.
Tán ní kí n má súnmọ́ látijọ́ yìí o, tán ní mi gbọ́dọ̀ súnmọ́ ẹ̀yin Nàìjíríà mọ̀ gbà mí. Níbo la ti wá rẹ́kùn ìyá bàbá àbèjì látijọ́ tí ìyá àbèjì ti? Níbo lẹ ti gbọ́ pé wọ́n nílé bàbá àbèjì àbí lọ́dún ẹ̀gbẹ́ ẹ̀ kan o, àbí ibìkan tó wà o, ah, bàbá àbèjì wà ó ń ṣọ̀fọ̀ lọ́wọ́ báyìí? Níbo lẹ ti gbọ́?
Àgbọ̀ náà ni òun náà.
Ó lóun bá àwọn ẹbí wọn, ó lóun bá àwọn ẹbí kan sọ̀rọ̀. Ah, ẹ mọ̀ pé ọmọ yìí aláburú ẹ̀dá ni. Àwọn ẹbí yẹn wá wá answer fún gbogbo ohun tó ṣẹlẹ̀. Tó bá yẹ pé àwọn ló hand over ẹ̀ fún kẹ́rí gbogbo ibi tó ń lọ yẹn, tó bá bí dáa, ó dárúkọ ẹbí kan tí wọ́n hand over ìyá àbèjì fún, àbẹ̀bí kan tó ń bá sọ̀rọ̀.
A rí ibi tí láti dáhùn tí wọ́n bá bí dáa. Kán lọ ṣe gbogbo rehearsal tó fẹ́ ṣe lórí case, kán lọ ṣe. Wọ́n bá ṣe ń gbé wọ́n bá wọ́n á mọ̀ pé wọ́n á bá Ọlọ́run bẹ̀. Ìyá àbèjì, ẹ̀jẹ̀ ìyá àbèjì, ẹ̀jẹ̀ ìyá àbèjì, òkè tí a ń sà fún un.
Ẹ jẹ́ kí ẹ one minute, daddy mi. Òkété, má wulẹ̀ sọ wípé ọlọ́pàá ẹ̀ ṣì ń ṣàṣìfẹ́ mi ní Nàìjíríà o. Ó mọ̀ pé ẹni tó ń ṣọ́ Ísírẹ́lì ń tèmi kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tó ń gbé. Mo ti padà sílùú mi ń bí o. Tó bá yẹ pé ó yẹ kó o mọ̀ pé mo ti padà sílùú mi ń bí, mo ti wà ní Libya ń bí o, mo ti padà o. So kó má jẹ́ pé yẹn ló má máa wò wípé ah, mo ti so kó mo fi tiẹ̀ wọ́n mọ̀ pé ìgbà tí èèyàn bá máa gbéra, èèyàn gbọ́dọ̀ sọ ohun leléyìí o. So ẹ máa sọ̀rọ̀ yín lọ, daddy mi.
Ṣé ní bàbá àbèjì tó bá léèyàn lẹ́gbẹ̀ẹ́, kán tètè tì síta.
Yèyé Jenny, welcome, sister mi.
Tó bá ní èèyàn lẹ́gbẹ̀ẹ́, kán tètè tì síta. Bí àwọn kan ṣe dúró ti òkété tó lánàá, ah, ẹ wo bí Mopélọ́lá ṣe dúró ti òkété. Olóhùn bá yí ẹ̀jẹ̀, kò lóun bá yí ẹ̀ lórí kíni kò ló ọmọ yóò ní lọ́dọ̀ tiẹ̀. The first law of nature ni self survival ni. Ilé fi gbogbo àwọn tó súnmọ́ yẹn, tó súnká gbọ́n yẹn, kò lọ́mọ kò wò ní sacrifice kan tó fẹ́ ṣe fún yàn kan. Everybody is a tool in the hand of this wicked lady. Tool ní gbogbo àwọn èèyàn pé irin sẹ́ni eléyìí, ipò tí mọ́níjà ń lò láì fún ẹ̀, iṣẹ́ tó fẹ́ fi ṣe náà ló fi ń ṣe nísìnyí. Ipò tó kété máa tó máa irinṣẹ́ tó máa fi ṣe, òun náà ló fi ń ṣe sí. Ẹ̀rí pé ìnílẹ́gbẹ̀ tó ní pé lè fẹ́ bẹ̀rẹ̀, ó fẹ́ gbé ọ̀rọ̀ lé wa, ó tún rántí instrument tó lè lò. Èmi ò tí ì rí ibi tí Òṣùpá ti kọrin fún ọ̀kan lẹ́ẹ̀kan rí, kò ṣe lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan tí orin tí Òṣùpá ṣe fẹ́ni yẹn tí ò ní go viral. Òṣùpá dàbí ìgbà tí èèyàn bá gbé òkú èèyàn, ẹ̀ẹ́mélòó lòṣùpá ti kọrin fún nísì Tó go viral?
Ah, ó ti dẹ̀ méjì. Ẹ ṣe sá, daddy, ah.
Tó ṣe gbé fúnra rẹ̀ ló ń dọwọ́ bò ó.
Daddy,
Fúnra rẹ̀ ní ń dọwọ́ bò ó.
Ọpọlọ yóò níjọba.
Àwọn tá a máa ń dọwọ́ bò ó, Òṣùpá ni. Òṣùpá ń kọrin, ó dẹ̀ tún sọ pé ẹ má record ẹ o, ẹ má jẹ́ kán rí o, kò mọ̀ ọ̀nà ló ń sọ̀rọ̀ ni. Bóṣùpá bá ń kọrin, àwọn èèyàn máa ń gbé síta ni pé ẹ jẹ́ kó wọ̀ gbogbo ayé lọ.
Ẹ bó kó lọ fà.
Wọ́n wá fowó pé Òṣùpá, Òṣùpá kọrin fún ọ, o tó ń dọwọ́ bò ó, ẹ má record ẹ o, ẹ má jẹ́ kán rí o, ẹ má jẹ́ kán wo bí o, kò mọ̀ pọ́n náà ló ń sọ̀rọ̀. Àsìkò tó, àtowó àtara àti gbogbo ẹ̀, wọ́n á ná, wọ́n á ná, ẹ̀tẹ́ ló máa bọ́ sí. Eléyìí, ẹ̀tẹ́ ló máa bọ́ sí. Ọlọ́pàá tí ó sọ wípé wọ́n hand over ọmọ fún tó ní wọ́n hand over fún un, ọlọ́pàá tí ó sọ wípé ó ti hand over back, á béèrè lọ́wọ́ ẹ̀ tán hand over fún.
Ẹ sà.
Evidence bí wọ́n ṣe ń gbé lọ sọ́sìpítù àfẹ́ rí.
Àwọn ìbéèrè yẹn náà ni mo wá béèrè, kó wá address ẹ̀. Ó máa dá wa lóhùn, ó máa dá wa lóhùn, ó máa dá wa lóhùn. Ó kàn lè Scope ló kàn máa fi sọ àwàdí ẹ̀ láti mo like bó ṣe ń fi scope sọ yẹn, bó ṣe ń fi scope sọ yẹn.
Ó gbọ́dọ̀ dá wa lóhùn.
Àwo ò gbọ́ nǹkan kan yẹn, mo fẹ́ máa gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀. Mo like ẹ̀ gan, slang yẹn, pendance pendance ni. Thank you, sir. Thank you, sir. Pendance ni, pendance ni slang yẹn. Mo like slang yẹn bàjẹ́bàjẹ́. Àwo ò gbọ́ nǹkan kan tó dẹ̀ máa dá wa lóhùn. Gbogbo yẹn náà ló dáa. Hello, gbogbo yẹn náà ló ṣe kí ni mo ní kó wá sọ àwọn ohun wọ̀nyí. Ọdún wo ló register foundation ẹ̀ yẹn, NGO? Mo tún tún sọ ní o, mo tún ṣe kí ni, mo tún tún sọ ní o. Under state wo òun ni NGO ẹ̀ wà? Ṣé Ògùn State ni, Ọ̀yọ́ ni, Ìbàdàn ni, Èkìtì ni? Under wo ló wà? Àwọn ọlọ́pàá wo ló sign lẹ́tà fún ẹ láti take àwọn ìyá àbejì? Ó máa dá wa lóhùn yẹn náà. Hospital wo ló máa ń gbé wọn lọ? Hospital wo ló ń gbé wọn lọ? Torí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti mọ̀ pé olókùnrùn ni àwọn tẹ́ ń gbà yìí. Àwọn méjèèjì, àwọn méjì tó ti gbà wọ́n tẹ́lẹ̀, Both ọlọ́wọ́ síbí ni, both Jókòtádé ni, gbogbo wọn ló ń gbé wọn lọ sí hospital. A rí bí wọ́n ṣe gbé wọn lọ sí hospital, a gbọ́ bó ṣe sọ̀rọ̀ hospital. Ìwọ ò tí ì sọ̀rọ̀ hospital rárá nínú ọ̀rọ̀ títí ẹ. Ibo ló wá gbé wọn lọ láti bí ilé tẹ́ ẹ fi gbà, tẹ́ ẹ náà gbé wọn sí, tẹ́ ẹ fi gbogbo nǹkan yẹn wọn àwọn ará orí Facebook? Ilé yẹn kọ́ ni ó padà wà láti bí abí ọdún kan. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Láti ìgbà tẹ́ ẹ dẹ̀ ti gbà sílé yìí, wọn ò rí yín. Wọn ò ṣe kí ni? Wọn ò rí yín. Wọn ò rí yín. Wọ́n dẹ̀ ní tí àwọn ẹbí ìyá àbejì bá pè yín, ẹ kì í gbé fóònù, gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣe mọ̀ yín lórí kínní, lórí social media yìí, ń pé ẹ kì í gbé fóònù. Hello, ṣé ẹ mọ̀ wípé ẹ ń rí fọ́tò ẹ̀ ní ilé ẹnu ìṣó, ẹ̀yin dẹ̀ ṣì ń wò wípé òun tẹ̀ ṣì ń wò sí ni? Ẹ́ ṣé fọ́tò tẹ́ rí yẹn, fọ́tò yẹn jọ fọ́tò ẹni tí wọ́n fẹ́ present pé iná wọn tó kọ́lé yìí fún mi lélẹ́yìí? Ṣé bọ́ ṣe ń ṣe, ṣe bí fọ́tò tó kéré lọ́kàn máa ra ṣe ápọ̀ndẹ̀ ra gbé síbi ibi àwọn tó ń kó fọ́tò sí? Ẹ wo fọ́tò ńlá, ẹ dẹ̀ ń sọ pé ẹnu ìṣó ló nílé, ilé tó jẹ́ pé wọ́n ti ń gbé, àbí ilé tó jẹ́ pé ó ti mú ọmọ mọ́níjà, ó ti mú mọ́ra. Ẹlòmíì àwa dọjọ́ alẹ́, olórí burúkú, ìyàṣẹ́rú, kò yẹ kí màmá mi jìyà kèmí ọmọ tún gbé. Olórí burúkú òun gan, ogun ródó ọ ti lò sógun ródó kọ́ tó jẹ́ kan tán, kò jẹ́ kan tán, ń béèrè míì. Team yẹn ló ń pè bẹ́ẹ̀. Kò jẹ́ kan tán, ó ń ṣe kí ni? Ó ń béèrè míì. Ẹ má wá team yẹn lọ síbòmíì. Ṣáà mọ̀ bóyá bọ́ ṣe ń dó wọn kiri, bọ́ ṣe ń ṣe wáńkí wáńkí kiri gan, ṣáà mọ̀ bóyá fi ń gba ìsìkì ní lọ́pọ̀lọ́ ṣe sífẹ́ lòmíì. Èèó káàṣà bàbá Kàsálí, bàbá ní èèó. Ṣé ń ṣí aṣọ yìí? Ẹ̀ ṣé ń ṣí ẹ̀? Ẹ̀ abẹ́ ìgbádùn ṣó yìí ni. Yèyé Jane, sorry my baby, sorry my baby. Ẹ̀yin èèyàn mi, iléeṣẹ́ Most Beauty, iléeṣẹ́ yìí, ẹ̀yin tẹ̀ ń wá nọ́mbà wa, nọ́mbà wa ló wà.